Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you'll be notified when we drop new video. Please press like and share our videos to others. Thank you for everything. We really appreciate you. And in the comment section, please no derogative no comments. Thank you for everything. Till I'll see you in my next video. Stay safe, stay blessed.
Irọ́ òṣì ó ti bà tiẹ̀ jẹ́. Jẹ́ nǹkan tó send lọ́sàn-án, mo sì ń bọ̀ wá ṣe fúnṣe fún ẹ o. Nǹkan tó sọ lọ́sàn-án yìí, nǹkan tó sọ lọ́sàn-án yìí, nǹkan tó sọ lọ́sàn-án yìí, jẹ́ nǹkan fún ẹ. Mo sì ń bọ̀ wá ṣe fúnṣe ìwọ kẹ̀ o mọ̀ pé Ọlọ́run tú àṣírí ẹ fún mi. Mo ń sọ fáwọn èèyàn 2019 gbà tí mo dé láti Mẹ́kà. I was telling people, ṣebí Gistlover fúnra ẹ̀ ló chat me up, ló chat up me, òun ló chat me up ní DM.
2019 pé.
Àti 2018 àti 2019. Àwọn èèyàn sórí tó bá rí game tó ń gbá, tó bá rí game, wá wo nǹkan tó kọ níbí báyìí. Ó ní fídíò eléyìí náà má dúró, má wà, má wà.
No, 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 no.
Má wà bàbá yìí má ó rí o, another one rí. Ṣùgbọ́n yín tú àṣírí ara wọn ṣé o rí another one rí?
Ilé Ọlọ́run.
Ẹ wo. Ilé Ọlọ́run, ẹ wò another one rí.
Báwo kan ti lọ Gbàlùbáríkà ìwọ mú fóònù lọ dẹ̀ lọ ń ṣe
Ẹ wò another one rí, another one rí. Funny enough, mi ní gbogbo fídíò yìí.
Ẹ mọ̀ náà ó pé ẹnìkan ṣe fídíò.
Irọ́. Wàá rí pé nìyẹn sá pamọ́ ni. Irú fóònù tó wà lọ́wọ́ mi, bóyá fóònù àwọn ìyá arúgbó, tó ráwọn ìyá arúgbó ni máa lọ ń bá ṣeré báyìí, mo máa ń dá wọn láyàrá.
Just to make them happy.
Lára ṣe àjì ni ládàdẹ wà ń bẹ̀ gan.
Of course.
Ládà wà ń bẹ̀ tó pọ̀ gan. Lára ṣe àjì ni tó bá ń tọ́jú àwọn arúgbó, lára ṣe àjì ni.
Bẹ́ẹ̀ni.
Fóònù tó wà lọ́wọ́ mi tí mo fi ń yà kiri báyìí kì í ṣe fóònù mi, ó lè jẹ́ lára fóònù àwọn ìyá yẹn, torí mi àwọn private kíní báyìí mi kì í yà ó ti.
Ẹ tí màmá ẹ̀yin kò wo kámẹ̀ yìí o.
Wàá rẹ̀ nìyẹn, wàá rí pé ó sá pamọ́.
Wọ́n náà wí ẹ ní.
A ní Gistlover ló kọ́kọ́ text mi sẹ́ bí mo ṣe ń kúrò ní border tí mo like ọmọ dà mí dúró sí border for like hours, wọ́n fi ń tú ẹrù mi. Mo yẹ kúrò ń bẹ̀ báyìí, wọ́n dẹ̀ ti wọ́n ti Jeddah, wọ́n ti ṣé Jeddah la gbà wọlé ṣá? Jeddah ló dá ipa. Wọ́n ti main place yẹ ká gbà wọlé. So last hour ní like last batch, so ibẹ̀ yẹn nìkan ọjọ́ yẹn gangan ni wọ́n ti Mẹ́kà, wọ́n ti main place yẹ ká gbà wọlé. So ibi ìbáyìí nìkan ni flight lè land wá sí. Wọ́n yẹ kúrò mẹ́ báyìí, Gistlover text mi ní straight, ó ní, "You've been arrested with cocaine."
Ní tọ́ní sí.
Mo lé mi, mo kọ̀ wo báyìí, mo kọ̀ ní mo kọ̀ kúrò because ṣó máa ṣe wọnú Mẹ́kà. Mo fọkàn gbàdúrà, mo fọkàn gbàdúrà, mo fọkàn gbàdúrà. Mo wọnú Mẹ́kà, mo ìjọ tí mo wọ, ah, sórí wọ́n wá ní Lizzy ló ń ṣoògùn sáwọn, èmi kàn mo ń ṣoògùn sí wọn, iṣẹ́ ọwọ́ wọn ló bà tiwọn jẹ́. Tí màá kọ́kọ́ fi ojú kan kà á bàbá, ṣé o mọ̀ pé òun sọ pé you have been arrested with cocaine? Tẹ́mi ṣe lọ báyìí ń dé Mẹ́kà báyìí, tí mo fojú kan kà á bà pé mo máa káwọ́ sókè báyìí, wàá náwó sí, wàá máa ṣàdúrà. Mo bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà báyìí, àwọn èèyàn kọ̀ bẹ̀rẹ̀ sí ní bú mi ní, "You been arrested, you will not come out alive, you will never step your foot on you never step your foot in Nigeria again." Ní 2019, tó bá dẹ̀ wo 2019 yẹn, January náà fún mi ní oyè.
Bọ̀rọ̀ kìíní àdínní.
Bọ̀rọ̀ kìíní àdínní 2019 ní January. Mi ò tí ì di speaker ńgbà yẹn, gbogbo yẹn ti pọ̀. 2018 ló ní mo fi lé ọmọ mi ṣùgbọ́n owó. 2017, tó bá rántí gbà tá fẹ́ ṣe owó náírà bet, ọdọọdún ni Gistlover máa ń ba tèèyàn jẹ́, ó dẹ̀ gbọ́dọ̀ sanwó. Tó bá rántí ńgbà tí bá mi, my late royal father, tán wá sí party wa ní 2019, ló sọ pé mò ń fa láàfin, ló sọ pé àwa láàfin fojú burúkú wò mí. Ìyẹn ló rún. Mi ò gbàgbé gbogbo nǹkan tó ṣe. Gistlover ti wà tipẹ́ tó ti bà tiwa jẹ́.
Gistlover ó ti wà tipẹ́ tó ti ń bá ìyá rẹ̀ jẹ́ tipẹ́. Tó bá rántí ìyàwó Aláàfin yẹn, òun ò ń rẹ́rìn. Ṣọmọ kì í ṣèyàn tó ń rẹ́rìn, má dárúkọ, kò ń rẹ́rìn. Ṣó ti yẹ nature ẹ̀ ni? Wàá rí pé Gistlover ló kọ́kọ́ gbé kíní yẹn náà fi ba gbogbo bàbá yẹn ṣe wá, gbogbo báwọn èèyàn ṣe ń gbé bàbá yẹn níyì, táwọn èèyàn sọ pé odidi ọba, ọba aláyé, báwọn èèyàn ṣe ń ṣàdúrà fún bàbá yẹn ní Gistlover ṣáà ń Ṣó mọ̀ pé inú case yẹn la fàfàfà ló fi drag mi títí now 2019 mo joyè ní 2019 ní January.
Wọ́n ṣáà
Wáyé pé mo joyè 2019 yẹn làwọn Muslim kan ti jáde, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní attack mi. Ṣé o rántí? Báyìí joyè yẹn tán, ṣé o rántí pé Idrisu ìyẹn bọ̀bọ̀ yìí tó risky ìyẹn ń tiẹ̀ mú ní tó bá máa wá sí event, wà wá gbádà wà ní àǹtí mi, má worry. Òun ti wá gbádà dé tán, bó ṣe yọ lọ́ọ̀kan tó wọ off shoulder, àkókò gbà tọ́lọ̀ máa bá jèrè ọkùnrin ó dẹ̀. Èmi ò ń discriminate èèyàn.
Àbí?
Èmi ò ń discriminate.
Tó nǹkan lọ́wọ́ tó wá.
tó Ó ṣàwà ń bẹ̀ jọ yẹn.
Mílò.
Gbogbo ó ṣàrí tó bẹ̀rẹ̀ sí ní hàn kan. Ṣé o wá mọ nǹkan tó ṣẹlẹ̀? Ṣé o rí bí oyè yẹn láti ṣe mistake? Ṣé o rí tó bá fẹ́ ṣe party, ọ̀tá ẹ tó mọ̀ pé eléyìí ọ̀tá ni tí ò lè padà, má jẹ́ wá party ẹ̀.
Àwọn alẹ́ ìfẹ́ mọ́ta tí ò ní padà yìí máa ń wí àwọn á wọ ọkàn padà náà.
Èèyàn ń gbọ́n sí ní nílé ayé. Tó bá ń tẹ̀lé Lizzy Anjorin lórí line, ó gbọ́ mi, tó o bá ti gbọ́n, o ò lè gbọ́n mọ́ táyé máa fi tán, o ò lè gbọ́n mọ́. Mi ò rí comment yín o. Ẹ̀yin olóríire nìkan tẹ́ ẹ fẹ́ kọ́ California nínú ọdún yìí nìkan ni kẹ́ máa comment. Ah, no powder, nothing, nothing, just my normal face. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ fi ọwọ́ mú kọ́kọ́rọ́ mọ́tò ní ọdún yìí, ẹ jẹ́ máa rí comment yín, kẹ́dẹ̀ máa rán mi létí àwọn nǹkan kan. Tẹ́ bá dẹ̀ ti ń connect, kẹ́ máa sọ fún mi pé ó ti yé wa. Ẹ kàn máa type "ó ti yé wa". Now, ṣé o mọ̀ pé January yẹn, ọ̀tá ọdún tó ti pẹ́, èèyàn ṣáà ní pé ẹ pé ṣé ẹ má ṣọ kó o ní pé ìgbà tí òun ṣe pé èèyàn fẹ́ jákù.
Pé rárá o. Àbí ìwọ ò dẹ̀ bí ọ̀tá gan mọ́.
Ibi Ibi tá a ti ṣe mistake nìyẹn. Wọ́n wá wá, wọ́n fojú wolẹ̀, wọ́n fojú shadow, wọ́n rí gbogbo àwọn olówó. Ṣọ̀pọ̀ àwọn born against ló pọ̀ lẹ́yìn mi ní jẹ́nṣà, àwọn Christians, ṣọ̀pọ̀ àwọn Christians ló pọ̀ jù.
Àwọn tó wà nínú ibi ibẹ̀ yẹn tá a ti ń tajà.
Ó ti yẹ, ó ti yẹ. Wọ́n pa àwọn client mi ní Ìkọ̀tà, àwọn big big women, big men, ṣó mọ̀?
Ah, tó á standing fan fáwọn èèyàn yẹn.
Má pariwo, kí ló ń ṣe ẹ́? Má ha. Wọ́n wá fojú wolẹ̀, wà á rí pé àtìgbà tí mo ti wá ṣe bọ̀rọ̀ kìíní yẹn, wọn ò jẹ́ kọ́ta mi mi bí ìgbà tó yàgò sùn mi, mo ní ẹ wá gboyè yín mi ìdẹ́jọ́yè mọ́gùn yìí pọ̀. Èèyàn kọ́ dẹ̀ sọ fún mi, ẹni ẹ wọ̀nù mi, ẹni kí n máa ṣe Islam mi lábẹ́lé o, kí n má jẹ́ kó mọ̀ mi mọ́ Islam. Èèyàn wọ̀nù mi, má jẹ́ kó mọ̀ mi mọ́ Islam. Ó ní ah.
Mo lè rántí pé ó dẹ̀ pé gbà tẹ́ ti ń lọ ṣe preparation hajj, mo rántí nǹkan kan sìn tí wọ́n ti wá síbi tẹ́ ti ń lọ ṣe. Ṣé rántí ibi tá ti ìgbà tẹ́ ń ṣe preparation hajj yẹn tí wọ́n wá síbi ibẹ̀ yẹn tá ẹjọ́ jókòó, ibẹ̀ ni mo ti mọ̀ pé ó dẹ̀ pé wọ́n ti ń ṣọ́ ọ̀tá yìí.
A ní fídíò 2018 wà níbí tán ti ṣọ́ mi dé Mẹ́kà. Fídíò fúnra wọn náà release fídíò yẹn, fúnra wọn náà release fídíò yẹn. Tó bá wo fídíò yìí, Wo fídíò yìí, wàá rí i pé wọ́n sneak ìyá ní ẹni yìí ò sínú tent wa.
wọ́n ti wà lẹ́yìn.
Wo fídíò yìí, ṣe pọ́n sneak ìyá ni?
Kì í ṣe ibi tẹ́ wà ló wà.
Ṣe pọ́n sneak ìyá ni? Ṣe pọ́n sneak ìyá ni? Orí ìdúró ṣáà ni mo wà. Ṣe pọ́n sneak ìyá ni?
You are just playing.
Orí máa gbọ́ o, jẹ́ kí n sọ àṣírí fún ẹ o. Ọlọ́run yọ mí ní Mẹ́ka yìí gan-an. Ẹni tó bá dẹ̀ létí kó gbọ́, ẹni tó bá létí kó gbọ́. Àmọ́ ẹni tọ́lọ́run bá sọ pé ó máa parun, ó máa padà parun. Jẹ́ kí n sọ àṣírí kan fún ẹ. Ṣé o mọ̀ wípé January la joyè, March, April la gbélé síta? O rántí pé March, April la gbélé síta? Nínú March, April tá a gbélé síta yẹn, tó bá rántí, kò pẹ́ náà la gbé Range síta latest. Ṣé o rántí?
Yes.
Nínú ọdún 2019 yẹn, Gistlover ti wá wò ó pé kí ló lè fi bà mí lórúkọ jẹ́. Gbogbo báwọn èèyàn ṣe ń sọ pé lady wà hard working, ṣọmọ àwọn customer yapa, àwọn strong personalities.
Jẹ́ rán ẹ létí ọ̀rọ̀ yìí. Àwa lọ Mẹ́kà. Mẹ́kà tí mò ń lọ, ṣé òun gbọ́ mi kan tí mi sọ?
100.
Ó kù 3 days ká lọ. Bàbá tó ń kó wa lọ tán jẹ́ agent, bàbá yẹn ní, "À, my daughter." Mo ní, "Sir." "Ah, ó dà pé ìwọ máa lọ sáwọn ibòmíì tó bá ti kúrò Mẹ́kà." Mo ní, "Bẹ́ẹ̀ ni, sir." "Àwọn olúwo ló ń lọ?" Ah, mo ní, "Daddy mi, ìlú báyìí báyìí báyìí, pé mo fẹ́ lọ rajà." Àwa ní, "Okay." Bàbá yẹn dẹ̀ rọra move mi kúrò lórí flight elérò yẹn. Bàbá yẹn wá gbé mi sí. In fact, owó yẹn wọ́n gan, but I have to pay. Kan tó yìí dá kéèyàn máa rojú nìyẹn. Owó yẹn wọ́n, but I have to pay. Wọn bàbá yẹn fi gbé mi lọ sí VVIP. 2018 mi náà, VVIP mo gbé lọ, torí tí bá lọ sí long journey, wọ́n dìdí máa ń sọ fún mi ní medically pé kí n má fold legs mi for very, because tí n bá délùú tí mò ń lọ, mo sì máa lọ rìn. Ifo ní woman kan pè ní Yinka TNT lórí Facebook báyìí. Àti Yinka TNT yẹn ti gbé mi rí dáadáa lọ sí Senegal. Flight alẹ́ ni máa ń wọ̀. Tí n bá ti dé Senegal, máa rìn mọ́jú ni. Èmi ò wọ flight àárọ̀, mi fẹ́ dọ́jà lálẹ́. Flight alẹ́ ni máa ń wọ̀ ńgbà yẹn. Ṣó ti yẹ? So ṣó mọ̀ pé flight Senegal yẹn ò kí ń kún? So mo máa sùn nínú flight, kí n sùn sí walkway. Èmi bá ti má ṣọ mi lọ́wọ́ ẹ̀yìn níbi ọ̀nà toilet, ìwọ bá fẹ́ kọjá kọjá, kò kàn mí, ọjà mo lọ ṣe. Ṣé you understand? So mo máa ń sùn, mo máa ń fẹ́ na ẹsẹ̀ mi nínú flight torí máa ní long journey tí n bá bọ́lẹ̀. So bàbá yẹn wá move mi from àárín èrò yẹn. Sórí gbogbo ìgbà tá a ti ṣe party, tá a ti jẹ bọ̀rọ̀ kìnní, tá a ti ra lé, tá a ti ra mọ́tò ní the same year yẹn, láàrin 6 months yẹn, ah, Gistlover gbọ́dọ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣọmọ bá àdé tó bá ti lóun ní story wa, máa ń fún lówó. Tó bá ti lóun ní story, so ó need a bigger story tó máa fi dìẹ́ lọ́wọ́ mú báyìí, tó máa fi wà nínú ìpẹ́kun ẹ̀ títí ayérayé.
Ẹ máa powó.
Ló máa pawó. Kì í ṣe pawó nìkan.
Láti fi ba yí ẹni.
Irọ́. Ó mọ̀ pé single woman ni mí nígbà yẹn. Tó bá yẹ pọ́n pa ọ̀tá mi sí Mẹ́kà, á lè wá jogún ilé.
Bẹ́ẹ̀ni, tí mọ́tò.
Á wá jogún mọ́tò. Ọmọ yẹn deep gan, Gistlover deep gan. Iṣẹ́ tọmọ yẹn ti ń ṣe tipẹ́tipẹ́ táwọn èèyàn ò fura sí ni. Jẹ́ ń já ẹ síṣẹ́ kan. Ṣé o mọ̀ pé time kan wà tí àwọn ladies kan ní industry tán kóra wọn jọ, mi ò ní dárúkọ o, tó ń ṣẹgbẹ́ kan? Ṣé o rántí ọmọ wa kan lábẹ́òkúta tó jọyìn ẹgbẹ́ yẹn? Ṣebí kò lọmọ yẹn kú sí, tán fi fòkú ọmọ yẹn kọ́ àwọn ará Òṣòdì lọ́rùn máa dè é? Ṣé o mọ̀ pé ọmọ yẹn gbà tó ra mọ́tò tuntun lọmọ yẹn tó kú? Máa dè é òjà.
Ọlọ́run o. Ah!
O rántí ọmọ yẹn dúdú? Má sọ̀rọ̀ jù.
Of course.
Dúdú, ọmọ yẹn já, ó rẹ̀ pé ọmọ yẹn já Kia Picanto.
Ó ń gbá Ó ń gbá lórí mi bí mo ṣe
Orí pọ́dún. Orúkọ ẹ̀ ń gbá ẹ̀. Ọdún tọmọ yẹn já Kia Picanto yẹn, ọdún ẹ̀ lọmọ yẹn kú. Ọmọ yẹn wà nù ẹgbẹ́ wọn yẹn. Àfúrá, àfúrá. Gistlover máa ń pa àwọn tó ti ní ògo, tó bá ti kọ́lé, tó bá ti ra mọ́tò, ó máa pa wọ́n. Á wá jókòó lé ogún wọn, á wá fi òkú wọn, á lọ fi kọ́yàn lọ́rùn. Kò mọ̀ pé màá tètè má rí sórí success yẹn wá bí òjò gbàgbà. Báwo pa báwọn ṣe kò yé. Then ọjọ́ tí mò ń ṣe party mi yẹn, àwọn fojú wolẹ̀, wọ́n rí pé ẹ́ Lizzy ti láwọn èèyàn ńlá gan-an.
Àwọn èèyàn rèé.
Ṣé wọn pé àwọn dẹ̀ ní mi lára kò ní industry ni, wọ́n ti wò pé ó ti tán fọ́tà mi. So ìgbà tó wá rí tó wó, ṣọmọ bówó ṣe ń rọ̀ lọ́jọ́ launch mi yẹn, tó ń rọ̀ bí ọ̀wàrà òjò, tówó ń rọ̀ gan bí ọ̀wàrà òjò. Àwọn èèyàn kan ti ń pè ẹ̀mí ẹ̀fí sí pọ̀.
Wọ́n ti dóhùn mọ̀.
Jẹ́ gbọ́, ṣé o mọ̀ bó ṣe ń rọ̀ lọ́jọ́ launch mi yẹn, tówó ń rọ̀ lọ́jọ́ Oyè.
Lọ́jọ́ Oyè.
Ṣó ti yé? Ṣó mọ̀ ọ̀rọ̀ ilé wádẹ̀ ti wà ńlẹ̀? Mo ti ń sọ̀rọ̀ ilé yẹn láti 2018. Mo èdè láti Mẹ́ka 2018 ni mo ti ń sọ̀rọ̀ ilé yẹn lọ, bọ̀ mi ò gbélé yẹn síta.
Síta,
Ṣé o pé mò ń rí brand ilé yẹn? Òun mo fi gbélé yẹn síta ní 2019. Ṣó ti yẹ? Ṣó o pé lẹ́yìn ilé, mọ́tò tún tẹ̀lé nínú month yẹn àbí nǹkan kan thereabout.
Tẹ̀lé. Lẹ́yìn ẹ̀ ní wedding day.
Ó ti yẹ. Sórí ó wá ṣe movement kan, movement yẹn náà pè ní àtìlé bọ́ sílé. Ó tó rò pé báwọn ṣe ń stock ọ̀tá mi, àwọn máa rọ́tà mi pa. Ṣọ̀pọ̀ máa lè wọ́n á ti mọ gbogbo details estate mi, Wọ́n ti mọ gbogbo database ti estate mi, sódà wọn kò sọ wípé ọ̀tá mi kọ́ ló ra lé, pọ́tà mi rent ilé ni àwọn akọ́.
Of course. Wọ́n ṣe máa sọ kan ní nǹkan tí wọ́n gbé mi débẹ̀.
Iṣẹ́ yẹn deep. Afọ́jú èèyàn àtẹni tí ò lè make ẹ̀ mọ́ láyé ló ní ò ní understand the game tí mò ń sọ. Àṣírí mo sọ fún ẹ. Ṣé mo lọ Mẹ́kà yẹn, a ní mo ń kúrò ní 29, mo ń kúrò ní border yẹn báyìí. Ṣé mo pété ìbàdàn travel, èmi máa ń list gbogbo olú tí mo lọ tó náà tó bá fẹ́ ṣe personal shopper. Mo ń kúrò báyìí, ó ní, "They've arrested you," àbí? Ó ti rò pọ́n ti rí cocaine yẹn gbé sínú ẹrù mi. Nígbà tí wọn ò rí cocaine yẹn gbé sínú ẹrù mi náà, wá fi ń stalk mi kiri báyìí. Ṣé bí fúnra wọn náà gbé fídíò síta 2019? Ọmọ yẹn ń pariwo, ọmọ yẹn ń pariwo ní 2019 yọ pé mò ń sọ pé nǹkan kan ń ṣẹlẹ̀. Mi tí ì ṣe show, mi tí ì di speaker. Ẹni ní first time wey I go see mama without makeup, this woman no wan old. Èmi ọmọ 14 years, wọn ti rí nǹkan kan. Ẹ̀yìn èèyàn mi, ọ̀rọ̀ tí mò ń sọ fún yẹn máa dé. Ṣé mo wọ Mẹ́kà? Ṣé ó ti yé ẹni yẹn ti jẹ́ kó yé wọn pé wọn ò rí gbèsè rù mí o látẹ̀kọ́ o, wọn mọ́ mo rìn o. Sórí gbogbo iṣẹ́ yẹn, ṣé ò ń gbọ́ mi? Wọn ò mọ flight tí mo wọ̀.
Wọ̀ ó dàrú mọ́ ọ lójú bọ̀ wọ́n.
Meanwhile, ní 2018, flight tí mo wọ̀, public flight, normal flight tí gbogbo, but mi ò sí ní section àwọn èrò, VVIP náà ni mo ṣe ní 2018. Inú Mẹ́kà méje mi, first hajj mi normal one ni, second hajj mi five star hotel ni, but economy ni mo wọ̀, which is VIP nìyẹn. So at least inú bóyá mẹ́ta or mẹ́rin nínú hajj mi ni mo fi ṣe VVIP. Kò dẹ́yìn pé mo purposely fi ṣe VIP, ṣe mọ̀, torí pé tí n bá kúrò ní hajj, máa ma lọ sí other countries, so ó dẹ̀ máa ń pè mí lórí gbogbo àwọn flight yẹn, máa wà lórí first class, first class or business class. Now, ṣó wá nígbà tí mo ti wọ Mẹ́kà, wọn ò ríṣẹ́ yẹn ṣe ní Murtala Muhammed ń bí. Even gan, ṣó mọ̀ wípé tí ò bá jẹ́ cocaine, tí ò bá jẹ́ raw cocaine, tán bá bá obì nínú báàgì ẹ àbí alábùkún nínú báàgì ẹ ní Mẹ́kà, drug ní Mẹ́kà, drug ní Mẹ́kà. Wọ́n dẹ̀ máa mú wọn ní point of entry. Ìmíì wà tó bá jẹ́ nínú ilé, ó níye kola náà tó lè ṣe, ṣòtìyé. But tó bá wo ẹni yìí, ẹni tó ń tẹ̀lé mi kiri Mẹ́kà, tí Gistlover gbé fídíò yìí jáde fúnra rẹ̀ yìí, wàá mọ̀ pé these people are stalking me to put something in my bag or in my food, all because of ilé tí mo gbé jáde. Rántí pé Mohbad ò kú ọ̀ǹtìgbà tó ra lé. Nígbà tí Mohbad kú tán, wọ́n ló ra lé. Ìgbà tó yá, wọ́n ló rent ẹni. Kámẹ́rà lé Mohbad dà, kí ló ṣe é?
Ó ti lọ síbi mọ́tò tó lọ fẹ́ lọ gbé.
Sọrí pé Mohbad ti
Kí ni lọ papọ̀ ní o?
Má fẹnu sọ̀rọ̀ tán. Má fẹnu sọ̀rọ̀ tán. Eya Alice Gbemisola said, "Very hardworking woman to the core. My hobby testify to your hard working cause he was cosmetic." Eya Alice Gbemisola. Sórí kíní tó wà nílẹ̀ yìí, fídíò tó ń gbé síta yìí ẹ́.
Mo ní range ní mọ́tò yẹn.
Range. Sórí fídíò tó ń gbé síta yìí, I've been looking for this video, like I've been looking for nǹkan tó máa gbọ́ nǹkan tó sọ níbí o, tó máa buttress. Máa gbọ́, máa gbọ́, máa gbọ́ nǹkan tó sọ. Ó ní, "Wèrè kó, you think we are mumu like you, abi? If we don't cast you." Máa gbọ́ o, that is manipulation. Ó ní, "Wèrè kó, we don cast you." Amẹ̀bọ Gistlover cast wípé mi ò gbé first class dé Mecca, àbí kí ló cast mi fún jàre?
Àbí pé VVIP kọ́ ni mo wà.
Àbí pé VVIP kọ́ ni mo wà, àbí o gbé fọ́tò ibi tí mo ti lọ sọ́jà, tí mo ti lọ rajà, tí mo sùn sílẹ̀, o máa jẹ pọ̀ mọ́ ti Mẹ́kà.
Ìyẹn ṣe wá di cast.
Ìyẹn ṣe wá di casting mi ní white. Ó gbé fọ́tò ibi tí mo ti wà ní Mustelifa, níbi tí àtolówó, àtọlọ́rọ̀ àti ọba, ilẹ̀ ńlẹ̀ ni gbogbo wa máa sùn lórí bare floor. Bare floor yẹn òun ni pé o wá sí hájì, tó o bá ti sùn nílẹ̀ ńlẹ̀ ní Mustelifa, o ò lọ hájì. O gbọ́dọ̀ sùn lẹ́ńlẹ̀ tí mọ́tò máa máa lọ báyìí, tí mọ́tò máa máa bọ̀ báyìí. Ilẹ̀ ńlẹ̀ yẹn, àtolówó, àtọlọ́rọ̀, àtọba àtìjòyè.
Fún pé mo ra jókòó sí Mustelifa ńlẹ̀ńlẹ̀ mi jẹ́jẹ́ jẹ́jẹ́, ìyẹn ni pé o cast. Ó ṣàtúnfẹ́ justify pé ìwọ Gistlover o fẹ́ jẹ́ ká gbàgbé wípé àlàyìlà, o fẹ́ ká gbàgbé wípé ẹ mú kámẹ́rà, ẹ stalk mi dé Mẹ́kà nígbà tí mo ti escape ní Murtala Muhammed. Ẹ tún fẹ́ gbé cocaine sínú ẹrù mi nínú Mẹ́kà.
Orí property oní property.
Nítorí pé mo ṣẹ̀ṣẹ̀ ra lé. Gistlover, kí ló dé tó jẹ́ pé gbà tí mo ra lé, ó sì jẹ́ pé gbogbo celebrity tó tọwọ́ tiẹ̀ kú? Gistlover, ọ̀rọ̀ pọ́nṣẹ̀ ra mọ́tò tuntun, ọ̀rọ̀ pọ́nṣẹ̀ ra lé tuntun, ó máa ń involve ọ̀kan lọ́mọ lọ́wọ́. Kí ló fà á, Gistlover? Kí ló dé pé ìwọ ló máa ń ní secret vulnerable video àti photos àwọn èèyàn tó bá kú lọ́sípítù, tí ò bá ń ṣèwọ ló ń sanwó fún ẹ̀mí wọn, tí ò ń ṣèwọ ló ń sanwó abẹ́rẹ́ ẹ̀mí wọn? Máa gbọ́ oníkàsì. Orí ẹ ti burú, Amẹ̀bọ Gistlover, orí ẹ ti burú, irọ́ ti ròdò mọ́ ẹ létè, orí burúkú ti bá ẹ, ó ti ṣòfò tọmọtọmọ ẹ. Máa gbọ́, ó ní if we don't cast you beyond the one we already did doesn't mean we don't have evidence. Yapa post gbogbo ohun tó bá wà lọ́wọ́ yín, ẹ má spare nǹkan kan, ẹ post everything. Eléyìí ò ń ṣe cast o. Ìwọ I am Tiwatọ́pẹ́, ẹ ṣe àmúdẹ. I am Tiwatọ́pẹ́, wọ́n mi létí pé I am Tiwatọ́pẹ́, mo fẹ́ wo díẹ̀ mẹ́ tá a bá ṣe tọ́jọ́. Òun cast èmi báyìí, àbẹ́mi cast ẹ̀yìn àbí evidence tó mú wá ó buttress wípé tòótọ́ ni ẹ fẹ́ jogún ilé onílé, ẹ fẹ́ jogún Range, ẹ fẹ́ jogún mọ́tò. Ó ní sometimes we just let go and see you like alárùn ọpọlọ. Má let go. Sórí fídíò mẹ́ta tó ti gbé síta yìí, màá bẹ́ẹ̀ lò dáadáa. Ńgbà tí mò ń sọ fáwọn èèyàn wípé a ní àwọn people yìí ń ṣèkà, ṣé wá rí i pé gbogbo ẹ̀yin tẹ́ lọ dá sọ̀rọ̀ 2019,
Wọ́n panu pọ̀ pẹ̀lú yín gbà kò ní.
Gbogbo yín tẹ́ lọ dá sọ̀rọ̀ 2019, ṣe rí i pé ẹ ní ìdá tí lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run báyìí? Gbogbo yín, ẹ mọ ibi tọ́rọ̀ 2019 ti ṣẹlẹ̀, ẹ mọ ibi tó ti ń bọ̀. Tán bá ti gbé ọ̀rọ̀ kalẹ̀, ẹ̀yin náà kọ́ bá wọn mẹ́nu sí i. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀ ń gbé ègún àti èpè náà. Máa gbọ́ ní was this not you talking, was this not you taking video of people by yourself at your imaginary VVIP Mecca? Ṣé orí pé lórí burúkú nìyá ẹ̀? Fóònù tó wà lọ́wọ́ mi kì í ṣe fóònù mi. Èmi ò kì í gbé fọ́tò mi, èmi ò ń ya fídíò. Lọ wò dáadáa. Àwọn ọ̀yá yẹn lèmi ń bá ṣeré. Àwọn náà máa gbé fóònù fún mi wípé àwọn fẹ́ fi hàn àwọn ọmọ àwọn pé mo tọ́jú àwọn. Olórí burúkú títí ẹ, ibi tá a wà yìí náà ń pè ní Mustelifa, ibi àdúrà, ibi mímọ́ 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 níbí ìbá yìí téèyàn ò gbọ́dọ̀ gbé kámẹ́rà gan. Tó o bá wò mí dáadáa, wà nípa àwọn personal photo tèmi níbi tí mo ti sùn lẹ̀lẹ̀. Lọ wò dáadáa, o ò lè bá fídíò ní fídíò àbí fọ́tò ní fọ́tò, because ibi ìbá yìí, ó mọ nǹkan ni. Ǹjẹ́ o mọ̀ pé ó wà nínú Àlùkùránì pé o ò gbọ́dọ̀ mú vulnerable moment èèyàn? O mọ̀, jẹ́ kí n lecture ẹ̀. Tá a bá wọ Saudi, video call kì í ṣiṣẹ́. Tá a bá ti wọnú Saudi, lọ́bẹ̀ẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn, because it's against the rule of Allah to video people at their vulnerable moment. Ìyẹn ni it's against the rule of Allah to take a video ní àyè tá a wà yìí. Àyè tá a wà yìí, àyè Mustelifa yìí, ibi mímọ́ ni, ibi tá a ti ní wọ nǹkan kan, no bra, no pants. Àwọn ọkùnrin wa tó wẹ̀ lásán náà máa ń lò. So ọ̀tọ̀ níbi tó máa ń fi àwọn ọkùnrin sí. Tí n bá parọ́, ẹ̀yin mùsùlùmí, ẹjọ́ ẹ máa já mi o. Olórin kan tá a máa ń kọ tá a bá ti ń lọ sípò yìí, tá a bá wà nípò yìí, olórin kan tá a máa ń kọ.
Tá a bá ti wà nípò yìí sórí, ah, ó mà ṣe o. No wonder ẹlòmíà lòun lọ Mẹ́kà, òun dé, òun ò sóríire. Ó ò lè sóríire, ó ò lè sóríire, ó ò lè sóríire. Sórí ipò tá a wà ní, ipò tó bà mí lẹ́rù jù ní Mẹ́kà. Ipò mẹ́ta ló bà mí lẹ́rù jù ní Mẹ́kà. Tó bá jẹ́ VVIP ni ẹ́, tó ipò tá a wà níbí báyìí nípò tó máa jẹ́ kó o rántí ọjọ́ ikú. Ipò tá a wà ń bí ló máa jẹ́ kó o rántí ọjọ́ ikú. Ṣé tó bá ń bọ̀ láti Nàìjíríà, bá tìlú tó ti wà, ó tí ní mọ̀ pé wá sí Mẹ́kà. Ipò tá a wà ń bí tó ti ń secretly yà mí ni wọ́n ń pè ní Makamaro, má dínà fẹ́ni tó ń bọ̀. Ipò bíbá, ipò bí tó ti yà wáyìí, ipò yìí ló máa mọ̀ pé tó bá dàlùjọ náà, àtolówó àti tálíkà kankan náà nìyí. Ipò ibi tó ti secretly lọ yà mí yìí, ibi tẹ́tí ipò yìí ló máa sórí. Tó bá dé ipò yìí, tent tá a wà yìí, oorun tó o bá kọ́kọ́ sùn, àlá tó o bá kọ́kọ́ lá, àlá yẹn ló máa gbé súlẹ̀ ọdún yẹn. Tó o bá ní délé, ibẹ̀ ló ti máa lálàá. Ipò yìí, ibi tent first 3 days yẹn, tá a bá kọ́kọ́ débẹ̀, à kírun, torí a máa migrate lóru débẹ̀ ni ká lè kírun níbẹ̀. Ipò yìí la ti máa lọ ń gun Àràfá. Ipò yìí la ti máa lọ sí Mustelifa. Sórí ipò yìí, ipò yìí, láìláìláìlá Muhammad
Òun ti gbégun títí ayérayé tó.
Sórí ipò yìí, sórí ìwọ tó ṣe fídíò yìí, tó wá release ẹ̀, ah, jẹ́ ràn ẹ́ lọ́wọ́ kó o mọ ohun tó o ti ṣe fúnra ẹ̀. Ìwọ tó o ṣe fídíò yìí, sórí tá a bá wà nípò yìí, ibi báyìí, a kì í kàn kankan o. Ó ní particular nǹkan kan tá a máa ń sọ tá a bá ti débi. A máa ní pé làbáìka láwùmọ̀ làbáìka làbáìka la ṣẹ́ríkà láka làbáìka iná ní amda wà ní mọ́tà làkàwálí múlík la ṣẹ́ríkà la. Ìtorí Olúwa, ó ti pè mí, mo ti dé. Ah, yéé, ah, Olúwa o. Ẹ sórí Gistlover tó post fídíò yìí kò mọ tó rọ̀ mọ́ fídíò yìí. Òun ló fi jẹ́ pé gbogbo ẹ̀dá tó lọ́wọ́ nínú case 2019 lọ́wọ́ wọn tó Lizzy lẹ́nìí, ayé ò gbọ́ wọn mọ́. Gbogbo ohun tó ń forúkọ Lizzy kó jọ kò jẹ́ nǹkan kan mọ́. Ah, ah. Ipò yìí, ipò yìí, àwa lọ nínú aṣọ funfun tí ò gbọdọ̀ sí dúdú, láìsí bra, láìsí pants. Kò sí báyìí ẹ ṣe lè burú tó, oorun tó o bá kọ́kọ́ sùn nípò yìí ló máa determine bóyá a sì máa continue pẹ̀lú tó o kọ látọ̀run àbá fẹ́ yí padà sí dáadáa. Sórí, it's quite unfortunate, anything that has to do with Yoruba is fail, fail, fail. F9. Lọ́wọ́ China ló wá Mẹ́kà jù, àwọn Indonesia ló wá Mẹ́kà jù. Ìlú tó wá Mẹ́kà jù láyé tó ń ṣoríire jù, àwọn tó mọ Islam ni. Ẹ rí i pé Yorùbá, Nàìjíríà ń lọ Mẹ́kà, àwa ní backwardness, because a kàn ń lọ Mẹ́kà ni, àwọn tó ń ṣe Mẹ́kà. Òun ló fi jẹ́ pé Nàìjíríà ló ní Kírísítẹ́nì jù, ló ní Muslim jù, báwọn náà ní backwardness jù. Wọ́n kàn ń gbé àwọn èèyàn lọ Mẹ́kà ni. Saudi fúnra wọn ti lọ ní education, wọ́n fi kún ẹ̀sìn yìí. Nàìjíríà nìkan ni ò ní education, wọn ò ń ṣe seminar, wọn ò dẹ̀ dára wọn lẹ́kọ̀ọ́. Sórí ipò yìí, èmi ò ya fọ́tò mbẹ̀, èmi ò fídíò mbẹ̀, lẹ́yìn kí n dá yàrá mi nílẹ̀ ńlẹ̀ ọ̀ tí n bá ya àwọn èèyàn tó bá súnmọ́ mi. But invading people's privacy, èèwọ̀ ni. Nítorí ipò yìí, nítorí ipò yìí ni Mẹ́kà ò ṣe ń ṣe video call. Ó lè ṣe video call. Tó bá yàyàn nípò yẹn, ó lè má jẹ́ èèyàn mọ́ láyé. Àwọn àfa àwọn ò ní sọ fún wọn, àwọn àfa àwọn ò ní sọ fún wọn kó lè bá forí gbé ogun, torí tí ò bá sí ogun, àwọn àfa àwọn ò lè jẹun.
Ah! Bẹ́ẹ̀ máa ń wọ lọ́wọ́ láti lọ ṣe orí burúkú láti lọ.
Sórí orin tó oorun tó mo rántí dáadáa, oorun tó bá kọ́kọ́ sùn níbí báyìí, ibi tó ti ṣe fídíò mi, tó ti secretly yà mí yìí, oorun tó bá kọ́kọ́ sùn wá lálàá. Kò sí bó ṣe ní lálàá, ó máa lálàá. Tó o bá ti lálàá, tó o wá Mẹ́kà níbẹ̀ yẹn. Àwọn tó kó wa wá gan máa ń sọ pé gbàdúrà kó o sùn, ibi tó bá ti ń gbàdúrà lọ sùn, àlá tó o bá ti lá kó o tètè mọ́ máa ń sọ. Now, ipò yìí, Sórí àwọn ọ̀yá arúgbó tí mò ń bá ṣeré yẹn, tó o bá ń tọ́jú arúgbó ní Mẹ́kà, àwọn ìyá ẹ̀ máa gbé fóònù fún ẹ pé à, mo fẹ́ fi fọ́tò mi hàn àwọn ọmọ mi pé wọ́n ló tọ́jú mi. Sórí àdúrò àwọn arúgbó yẹn ló ń gbà lára tèmi. O gbọ́dọ̀ tọ́jú arúgbó torí wọn ò lè rìn, wọn ò lè lọ wó oúnjẹ. Tán bá ń fún wa lóúnjẹ nígbà mí bíbà yìí, nígbà mí lúrú náà máa ń ṣàfù wa. Bàbá tá a bá bá èèyàn gidi lọ, bírú bàbá tá à ń bá lọ yẹn, wọ́n máa ń fún wa lóúnjẹ gidi. Bàbá yẹn da gan, bàbá tá a máa ń bá lọ yẹn da gan, bọ̀ tó ń jẹ gidi yẹn náà níbi tó ti máa máa pín. So ìmá lọ ń gba oúnjẹ. Mo jẹ́ celebrity tó máa máa lọ gbà, máa máa fún àwọn àgbàlagbà yẹn. Mo dẹ̀ máa lọ ń gba oògùn, máa lọ gba oògùn. Ṣé ti yé? Màá máa fún àwọn ìmíì tó bá gbóná, ìmíì tó bá ní temperature, màá bá wọn wo. Ìgbà míì máa lọ pe nurse pé kó wá bá wọn wo BP wọn. Ìmíì tó bá sùn tí ò bá tètè jí, màá máa attend sí wọn. Lọ́wọ́ gbogbo fídíò ẹ̀yìn èèyàn, ẹ jẹ́ kí n fi fídíò yẹn hàn yín, kẹ́ ẹ wo bí mo ṣe ń fi talent mi tí mo fi ń ra iyì lọ́dọ̀. Ẹ wá ní kí Lizzy má lówó. Ńgbà tèmi tú owó jọ, tèmi lọ Mẹ́kà, ẹ̀yin tú owó jọ, ẹ lọ Turkey, ẹ̀yin lọ ṣe surgery. Hospital tẹ̀yin kú sí ní Turkey, ṣé mo stalk yín débẹ̀? Mọ́ṣúárì tán ẹ̀ ń bá mú yín sí fóṣù 6 kán tó gbé tì fún tẹ̀dọ̀ àti tẹnu òbò míì dé tán fi jí yín sáyé, ṣé mo stalk yín débẹ̀? Torí pé tẹ́ ẹ bá tábà tiẹ̀ dálẹ̀, tábà tún ṣà lórí social media, ta ló yẹ kán stalk? Ṣé Lizzy Anjorin tó níṣẹ́ lọ́wọ́ ló yẹ kẹ́ ẹ stalk ni, àbẹ́yìn tẹ́ ẹ̀ níṣẹ́ lọ́wọ́ ló yẹ kán stalk? Ṣé Lizzy Anjorin tó mind business ẹ̀ ló yẹ kẹ́ ẹ stalk ni, àbẹ́yìn tẹ́ ẹ̀ níṣẹ́ lọ́wọ́ ló yẹ kán stalk? Ṣé Lizzy Anjorin tó jẹ́ pé nínú oògùn ẹ̀, láì tọrọ bárà, láì gbégbá donation, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ń rán lọ sí school, tó ń kọ́ níṣẹ́ ọwọ́, tó ń empower genuinely, ṣé òun ló yẹ kẹ́ ẹ stalk ni, àbẹ́yìn tẹ́ ń jó nílé onípósí, tẹ́ ń fòkú màjèsín gba donation, ṣẹ́yìn ló yẹ káyé stalk? Ta ló yẹ kán stalk? Ta ló yẹ káyé stalk? Ó dá ẹ mú ìdí kan pàtó wá. Sórí nílé ayé yìí, jẹ́ kí n já ẹ sí nǹkan kan, jẹ́ n já ẹ sí nǹkan kan. Ṣé o mọ̀ pé gbogbo òlú tí mo list tí mo lọ, gbogbo ẹ̀ náà kọ lẹ́tà sí? Ok, ìwọ náà máa wo pòsì nígbà tá a bá sọ pé làbáìka la wúmọ làbáìka làbáìka la ṣẹrí kálákà làbáìka ìnani amda wà ní mọ́tà ẹ làkàwálé múlí la ṣẹrí kálá. Téèyàn kan wá gbé ilé wa, wo fídíò yẹn, wọ́n bá mi wo fídíò yẹn, wá wo fídíò yìí, ẹ̀rù Ọlọ́run máa bà ẹ́. Máa wo fídíò yẹn o, máa wo fídíò yẹn, ẹ wo fídíò yẹn, ó wá cover. Ẹ wò, ẹ wò, ẹ wò, èmi ni mo dé kíní white yìí. Ẹ ti rí, ẹ ti rí nǹkan tí mo ṣe, ẹ ti rí nǹkan tí mo ṣe, ẹ ti rí nǹkan tí mo ṣe. Ẹni tó ní fóònù ló wà wájú mi yìí o. Ẹ lọ wò, wàá rí ẹni tó ní fóònù ló wà wájú mi, ló fẹ́ gba fóònù. Àwọn ìyá àgbàlagbà, ẹ rí pé fọ́tò àwọn ọ̀nà gbé síta, ẹ rí pé fọ́tò àwọn ìyá arúgbó náà gbé síta. Èmi ò ní mú fóònù mi láyé fi yàyàn ń bí wàá máa ya gbogbo èèyàn. I will never do it. Torí kí ló kàn mí pẹ̀lú àwọn tó jókòó?
Àbí?
Àwọn tí mò ń tajà fún nínú ayé, àwọn tí mò ń tajà fún nínú ayé, ṣe ti rí fọ́tò wọn rí ni? Abẹ́ rí fídíò wọn rí? Àwọn tí mò ń, àbí ẹ̀yin èèyàn tẹ́ máa ń pàdé mi ní event all over the world, ọjọ́ ilẹ̀ ti pàdé mi ní event tẹ́ wá bá event yẹn lórí page mi? Mo challenge yín, ṣe ti pàdé mi ní event rí? Mo wà ní event kan ní within Nigeria yìí ni, private jet náà wá fi gbé mi, èmi àtọkọ mi, I lọ deliver, èmi ni mo clothe ìyàwó, ọkọ, everybody. Àwọn èèyàn rí mi party yẹn náà rẹpẹtẹ. Mi ò dẹ̀ post yẹ, mi ì dẹ̀ tí rẹ anybody kò post yẹ. Yes kẹ. Àbí ẹ̀yin tẹ́ máa ń pàdé mi ní party, ìjọ wo lẹ ti pàdé mi ní party tẹ́ wá rí? Tẹ́ bá rí mi ní event kan, bóyá personal event, bóyá award, mi ò dẹ̀ ní dágbére pé mo ń lọ sáwọ́ọ̀dù. Mi ní dágbére láyé, mi ní dágbére láyé pé à, mo ń lọ sáwọ́ọ̀dù o. Tí n bá dé gan, ẹ ní bá lórí péjì mi, ẹ ti máa rí káàkiri lórí blogs, bóyá nítorí àwọn cameraman gbogbo wọn tó máa invite yẹn, àwọn náà máa gbé sí. I don't invade people's privacy. So àwọn ìyá arúgbó tí mò ń jó fún, tí máa ń bá ṣeré, àwọn ìyá yẹn ló máa ní kí n bá wọn yà.
Pé kí ìgbà mi wẹ̀ ló máa yà. Tẹ́lómi bá yà mí, máa ní ẹ mú fóònù yín wá, máa jọ yára wa, máa mú fóònù fún wọn padà.
That's what you used to do now.
Nǹkan tí máa ṣe, tẹ́mi máa ṣe nìyẹn. Gbogbo ẹni mo ti bá ya fọ́tò rẹ̀ àbí kí n máa ṣe. Ṣé rí àyè tá a wà níbí báyìí, àyè mi ò ní fídíò wọn kankan rí. Gbogbo àwọn tá a jọ ń lọ Mẹ́kà yẹn, kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe, is of no use. Fóònù mi ti kún, business ló wà lórí fóònù mi náà. Ẹ máa wo, ẹ máa wò mí o. Ẹ rí kíní white kíní ní orí mi, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò. Meanwhile, fóònù yìí ni mò ń lò àsàtìgbà yẹn. Ṣé o ti rí cover tó wà lẹ́yìn fóònù yìí? Èèyàn kan ló fún mi ní 2017. Ṣé fóònù yẹn ni mo mú dání? Fóònù mo fi ń ṣe Instagram yìí, wá bá mi wò. Ṣé fóònù yẹn mo mú dání?
Kọ́ nìyẹn.
Ṣé fóònù mi rèé? Ẹ wò.
Kò tiẹ̀ jọ, kò tiẹ̀ súnmọ́.
Fóònù àwọn ìyá arúgbó.
Smartphone gan ni fóònù ọwọ́ yín lórí ẹnu.
Ẹ́?
Smartphone ní fóònù ọwọ́ yín tẹ̀lé ní ẹlò rẹ̀.
Smartphone ni. Ìwọ má fi "Oh my God", Gistlover, má fi "Oh my God" síwájú ẹ̀. Let's see the video.
Ó ti rí pé àwọn arúgbó ló wà níbẹ̀, ó ti mọ̀ pé tóun bá fi kíní yẹn síwájú ẹ̀, ó máa cast.
Wá wò, èmi ń bá àwọn arúgbó ṣe, mi ṣiṣẹ́ ájì pẹ̀lú àwọn arúgbó.
Wọ́n ń ṣorí.
Ẹ wo ẹni tó yà mí yìí, ẹ wo position tó fi yà mí. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ wà ní Instagram, wọn ò rí òun rèé. Iṣẹ́ tí Gistlover ń ṣe rèé. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò. Èmi ni mo wọ, èmi ni mo dé kíní white yìí. Èmi mo dé kíní white yẹn. Ẹ wò. Wàá rí pà ń sọ̀rọ̀ màmá.
Ta ló fẹ́ bá màmá jó?
Ta ló fẹ́ bá màmá jó? Ṣẹ́ ń gbọ́?
So fóònù màmá yẹn gan ló wà lọ́wọ́ yín.
Mi ò ní wá ẹ a ní nǹkan tí rò ṣe dáa nìyẹn.
Ah, it's so glaring now.
Nǹkan tí rò ṣe dáa nìyẹn. Gbọ́dọ̀ ní ta ló fẹ́ bá màmá jó?
Jó.
Èmi, I no dey, because I know the consequence. O gbọ́dọ̀ ya fọ́tò níbí báyìí, o gbọ́dọ̀ ṣe fídíò, o lè dá ṣe títí ẹ ní corner, but not the congregation. It's against the rule of that ibẹ̀ yẹn. Àwọn kankan wà, kò sí bọ́n ṣe lè package oore fún ẹ tó. Sórí fóònù tá a mú dání, ó máa ń gbọ́n oore dànù. Fóònù tá a mú dání, tó bá rántí lady kan tó lọ jó ní Kaaba, oore ló wá lọ Mẹ́kà, orí burúkú ló padà gbé. Orí pé they were condemning the lady all over the world. Gbogbo èmi lè má jẹ́ Muslim o, like mo lè má jẹ́ Muslim rú tiwọn o, but mo ní ìmọ̀ nípa Islam gan ni. Kaaba ò gbọ́dọ̀ yá. O lè tawaf, o lè yára ẹ tó bá ń tawaf, ó depend. Àwọn kankan wà tó o gbọ́dọ̀ yá torí àwọn spirit. Ipò tá a wà yìí ń bíbà yìí, ipò tá a wà ń bíbà yìí, o ò gbọ́dọ̀ yẹ. Tó bá jẹ́ni tó jẹ́ pé o strong gan spiritual, o ò gbọ́dọ̀ yá. Wàá rí pé ẹ̀yin èèyàn, ẹ máa gbọ́ o, ẹ wò, ẹ máa gbọ́, ẹ wò láti bẹ̀rẹ̀. Ẹ máa gbọ́ lọ.
Ẹnìkan ti dìde mi, ẹ tó fẹ́ lọ bá màmá yẹn jó ń tòótọ́.
Ẹ tó fẹ́ lọ bá, because mama ti sick.
Wọ́n wá Block bẹ̀.
Mama ti sick.
Want her to be happy.
I want her to be happy. Ẹ bá mi gbé Gistlover jáde. Gistlover oníkálukú, ẹ wá ní Lizzy wá okay, Lizzy wá successful. Ẹ mọ ibi tí mo ti ń rí ojú rere Ọlọ́run. Èmi ń sọ fún yín lórí social media pé ẹ ń wojú Ọlọ́run wọkàn. Nígbà tẹ́ ẹ gbé wo jáde, tẹ́ ẹ lọ yí Kaaba, tẹ́ ẹ ń ṣépè fúnra yín, ṣé mi lè pè ń jà sí àbẹ́yìn tẹ́ ẹ yí Kaaba lè pè ń jà? Ẹ̀yin tẹ́ wà ní Instagram, let me play it for you. Mo fẹ́ kẹ́ wò, ẹ wò, ẹ wò dáadáa. Ẹ rí pé kò ń ṣe ó mọ̀ pé mo sọ pé kì í ṣe fóònù mi. Ẹ wò, ẹ wò. Mo dídì sọ ni mo ní kì í ṣe fóònù mi. Ẹ wò, ẹ wò, ẹ wò iṣẹ́ tí Gistlover ń ṣe. Ṣe ti. Mi ò tí, ṣé mi ò sọ fún yín pé ìyá lára àwọn ìyá arúgbó yẹn ló máa ní fóònù yẹn? Ṣé mo sọ àbí mi sọ? I don't, mi ò ń ya fọ́tò mi bá mi ya fídíò.
Attention tí mo fẹ́ wá kẹ́ ẹ wá play, attention tí mo fẹ́ kẹ́ ẹ play, ibi tí mo fẹ́ kẹ́ ẹ pay attention sí, ta ni onítọ̀hún secretly? Because orí ẹni tó ń ya kínní Monitor ẹni yìí monitor mi pa.
Monitoring.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò. Ṣẹ́rí pátí ilẹ̀ ẹni yẹn lọ sá pamọ́, ilẹ̀ ńlẹ̀ lẹ́ni yẹn wà tẹ́ni yẹn ya fídíò yìí.
Nǹkan bó ṣe gbé nìyí, ilẹ̀ lẹ́ ló wà tó.
Ilẹ̀ ńlẹ̀ ló wà. Sórí pé ẹni yẹn ń ya secretly ni. Sórí pé gbogbo wa tá a wà ń bẹ̀ yẹn, a mọ̀ pé wọ́n ń ya fídíò. Now.
Welcome to yet
Now, mo fẹ́ sọ nǹkan kan fún yín. Gistlover, fídíò tó ní kán wá yà rèé, àbí fídíò tó fẹ́ gbé síta lélẹ́yìí, tó bá jẹ́ pé mi ò sanwó fún ẹ ní 2019, àbí fídíò tó fẹ́ gbé síta ló fẹ́ kọ̀ tiẹ̀ kékeré, àbí kò yé mi, mi mọ̀. Gistlover, ṣé bó o sọ wípé mo jalè ní Mẹ́kà, ẹ̀dẹ̀ ni mo gbé cocaine ní Mẹ́kà, àbí ẹni mo gbé cocaine ní Mẹ́kà, ẹ̀ tún ní mo jalè ní Mẹ́kà? At least n tó ti mú yín nírú fídíò yìí lọ́wọ́ tẹ́ fi lè tẹ̀lé mi dé junction yìí, ẹ bá wa gbé fídíò ibi tí mo ti lọ jalè ní Mẹ́kà, ẹ bá wa gbé síta, àti fídíò ibi tí mo ti gbé cocaine ní Mẹ́kà, ẹ bá wa gbé síta. Màá post ẹ̀, ó wá cover ẹ̀. Amẹ̀bọ Gistlover, mo challenge ẹ, post fídíò yìí láì cover ẹ̀, post fídíò yìí láì cover ẹ̀. Mo challenge ẹ ni.
Ó ń dùn yín pẹ́ ẹ̀ ní because ẹ̀yin ò wà ẹ̀ kí ló fẹ́ fi ṣe.
Mi ní fídíò yìí, kò sí lórí fóònù.
Kálẹ̀ ní ìsìnṣẹ́ báyìí bá post gbogbo ayé ẹ̀.
Máa gbé sí Mi ní.
Oh my God.
So ẹ̀yin tẹ́ ẹ kóra yín jọ nílẹ̀ Yorùbá, ń tẹ́ ń fi ìsìláàmù yín ṣe rèé. Ẹ wá lọ Mẹ́kà yẹn títí títí, àpò ráìsì ti di ₦100,000 o. Ẹ so ìwọ lọ Mẹ́kà.
Wọ́n dẹ̀ lọ ba ayé tiẹ̀ jẹ́ because ẹni tó mú fún yìí lọ, wọ́n ti lọ finish generation.
Christian ni Gistlover o.
Generation ti finish bó ṣe wà yẹn.
Kí ló fi yàtọ̀ sáwọn ará Àdùmàtà? Ṣé the same thing kan náà jọ ṣe? Ṣé the same thing kan náà jọ ṣe?
Ah.
Tó bá wá yá, ẹ ní àwọn olówó kan ẹsẹ̀ mẹ́fà, wọ́n lówó, wọn kọ́ mọ́ọ̀sì. Ṣé kéèyàn kọ́ mọ́ọ̀sì tán tí ń secretly lọ yàyàn? Ṣé rí kíní tẹ́ ẹ ṣe yìí? Tẹ́ ẹ bá fi mọyì èèyàn tẹ́ ẹ máa gbé kúrò, tẹ́ ẹ bá ṣé àwọn ọmọ tiwa tán bá dàgbà, tán bá ríru fídíò yìí, ṣé ìsìláàmù yẹn náà máa láwọn fẹ́ ṣe láyé wọn? Ǹjẹ́ àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn ìsìn, wọn ò ní prefer ilé oléegun tádúrà ti ń gbà tí fídíò yẹn ò dẹ̀ bọ́ síta? Ǹjẹ́ àwọn ọmọ tó ń bọ̀ nísìn, wọn ò ní prefer ilé ibi tán ti ń bọ èṣù ní Mẹ́kà gan? Wọn ò gbé èṣù sínú òòrùn. Ó ti dé àjìrì. Ọlọ́run á bá mi ṣe nírọ̀rùn fún ẹ, bàbá wọn lọ soríjọ́ tó bá dé àjì, tó bá lọ́pọlọ, because tó bá lọ́pọlọ, bọ́n ẹ brainwash ẹ kó Nàìjíríà náà ṣe máa brainwash ẹ padà o. Ọjọ́ tó bá ti dé àjì, ọjọ́ ló ti gbàtú sílẹ̀ nínú ayé. Babaláwo wà ń bẹ̀, abọ̀rìṣà wà ń bẹ̀, pásítọ̀ wà ń bẹ̀, kò sí ẹ̀dá tí yóò sí ń bẹ̀. Babaláwo pọ̀ ní Mẹ́kà ju mùsùlùmí lọ. Àáfàá mélòó ni ò kí ń jáwé, ni ò kí ń jégbò? Àáfàá mélòó ni ò ń bó èṣù, ni ò lọlé babaláwo? Àáfàá mélòó ni ò kí ń lọ sílé alágbo ọmọ? Hindu wà ń bẹ, àwọn abọ̀rìṣà. Ọjọ́ tó o bá ti dé Mẹ́kà, tó o bá ní àǹfààní àti dé sírú òtẹ́ẹ̀lì táwa ń dé sí yẹn, tó o bá wá ní àǹfààní àti meet àwọn èèyàn kan nínú Mẹ́kà yẹn, ọjọ́ ló ti gbà tí sílẹ̀ lọ́wọ́ àwọn onísìláàmù Yàsín. Èèyàn méjì ló ń lọ Mẹ́kà, ẹni tó máa ṣe oríire àtẹni tó máa ṣe orí burúkú.
Èèyàn méjì ló ń lọ Mẹ́kà. Tó o bá dé Mẹ́kà, pátá tó wọ́n jù nílé ayé, Muslim country ló ti máa rí. Ọtí tó wọ́n jù láyé, Muslim country ló ti máa rí. Perfume tó wọ́n jù nílé ayé, Muslim country ló ti máa rí. Gbogbo nǹkan mèremère, kò sí àlùjọ́nà kankan níbi kankan. Muslim country, Mecca, Dubai, Kuwait, Brunei, àwọn àlùjọ́nà nìyẹn. Lẹ́yìn àwọn ìlú tí mo dárúkọ, kò sálùjọ́nà mọ́ lọ́rùn, kò sí nǹkan kan tàn wá ní. Torí wípé tó o bá dé Mecca, tó o bá dé àwọn ibìkan nínú Mecca, tó o bá dé Dubai, tó o bá dé àwọn àdúgbò kan ní Dubai, tó o bá dé Brunei, tó o bá dé àwọn Gulf country yẹn, number one, ojú ẹ máa ṣí sí luxury. Tójú ẹ bá ṣí sí luxury, ojú ẹ máa ṣí sí iṣẹ́ ṣíṣe àti how to make money. Wàá wá mọ̀ nípa àti tolerate èèyàn àti àbọ̀rìṣà àti ẹlẹ́ṣẹ̀ àtẹlẹ́bọ. You be able, like Hajj will teach you, like all the Muslim country will teach you how to accommodate people. Poverty àti àkọọ́lẹ̀ orí burúkú, ó gbọ́ mi, ló mú ìran Yorùbá. Ta ní Christian lélẹ̀ kì í ṣọmọ ìyá mi, babaláwo lélẹ̀ kì í ṣọmọ ìyá mi, oníṣègùn lélẹ̀ kì í ṣọmọ ìyá. Poverty ni o, kò sínú Islam o. Àwọn ẹlẹ́bọ lànàbì pè sọ́nà Islam o. Kí ló fi pè wọ́n sọ́nà Islam? Iṣẹ́ ṣíṣe àti owó níní. Poverty kan náà fi pè yàn sọ́nà Islam, ebi kan náà fi pè yàn sọ́nà Islam, ìtọrọ bárà kan náà fi pè yàn sọ́nà Islam, ká má bà tẹ̀yàn jẹ́ kan náà fi pè lànà fi pè yàn sọ́nà Islam. Tó bá jẹ́ pé ó ní tí n bá lọ Mẹ́kà láyé mi, tí mi ò bá mix mọ́ àwọn Muslim countries, mo ò lè débi tí mo dé inú ayé mi lẹ́nu, mi lè débi lẹ́nu Yasin Ọlọ́run tí mi ò bá.
Tìgbà tẹ́ ti lọ Mẹ́kà yẹn, story change for good.
Ah, story change o.
For good.
Story change o. Wo Dubai, wo Dubai. Dubai wà commercialized, ó ya rẹ̀ kúrò láàrin àwọn country tó kù. Lọ mú country kan wá tó jẹ́ Muslim country, gbàgbé àwọn tó ti brainwash, tó ti ní mental, tó ń para wọn o. Orí kan jagun ní Mẹ́kà rí? Nígbà tí Syria ń jà, ṣé Mẹ́kà sílẹ̀kùn ẹlẹ́kan wọlé? Ńgbà tí àwọn other Muslim countries tán bá ti bọ́ǹbù lára wọn tán, orí kí Mẹ́kà sílẹ̀kùn kó? They mind their business. They don't like trouble, they don't want trouble rárá. Ṣé o mọ̀ pé ibi tí Kaaba wà yẹn tán ti ń tà wá fún yẹn, ṣé o mọ̀ pé flight ò gbọdọ̀ forí ẹ̀ kọjá? Flight ò gbọdọ̀ forí ẹ̀ kọjá sábàdà. Àṣírí ni, àṣírí tí wọ́n nìyẹn. Flight ò gbọdọ̀ gba orí Kaaba yẹn kọjá, kò gbọdọ̀ fò kọjá ń bẹ̀ rárá. Lọ wo gbogbo Muslim countries láyé fún mi, dárúkọ one Muslim country kan fún mi. Even ìlú tí bàbá yìí wà. Oh, my mommy, my mommy, I'm online. My mommy, I'm online. My mommy, I'm online. Wo ìlú tí Gaddafi, ìyẹn Libya, fún mi ní ìran ọmọ Libya kan tó ń tọrọ bára. Bí ogun ṣe ja Libya tó, Nàìjíríà ló sì ń lọ ṣẹrú ń bẹ̀.
Wọ́n ṣe pa wọ́n tó náà.
Wọ́n yẹ pa wọ́n tó níbi tí Ọlọ́run bless gbogbo Muslim countries dé. My mommy, I'm online. My mommy, my mommy, I'm online. My mommy, mi ìfẹ́ kọ́ lórúkọ yín, I'm online ma. Ẹ jẹ́ kí n ṣe tán kí n pè yín mọ́mì mi. Yes mommy, love you mommy. Ó gbọ́ mi, lọ wo ọmọ, lọ wo gbogbo àwọn ìlú yẹn. Àwa tó gun ọjà là ń lọ bẹ̀ lọ ṣẹrú. Orọ́ ọmọ Saudi kan kó lọ fọ̀gbẹ́ lamẹ́ríkà, orọ́ ọmọ Dubai kan kó lọ fọ̀gbẹ́ ní UK, orọ́ ọmọ Brunei kan kó lọ fọ̀gbẹ́. Bọ́n ṣe lépo kọ́ la ṣe lépo, torí pé all our life is all about brainwash. Ẹ gbọ́ mi, Gbogbo ìgbésí ayé wa is all about brainwash, brainwash. Sórí àtijọ́ tèmi ti dé Mẹ́kà ni mo ti gba ìtúsílẹ̀.